Governor Ademola Adeleke, this is the right time for you to stand up o. This is the right time. Ohun tí àwọn Àmọ̀tẹ́kùn lọ ṣe ní Akínlàlú, we deserve to know the truth. Ohun tí àwọn Àmọ̀tẹ́kùn tó lọ ṣe ní Akínlàlú, we deserve to know the truth. Governor Ademola Adeleke, this, mo wo fídíò ìyá yìí, mi ilé mú mọ́ra. Mo ṣe jẹ́ ọkùnrin kẹ́yìn òbí ọmọ méjì tó ti rò pé òun ti kú ọ̀làgàn, kẹ́sì gba ọmọ méjèèjì lọ́wọ́ ẹlẹ́kan náà. Ah! We deserve to know the truth. Mr. Yusufu kọ́mọ Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun State, ó dẹ̀ wípé máa yẹn ti wà compromise. Governor, ẹ bá mi share fídíò yìí kọ̀ọ̀kan governor wa lára. We deserve to know the truth because ibi tí bandit gbà wọ Ọ̀ṣun, we want to know. Àwọn bandit tẹ lọ bá, tẹ lọ kojú ẹ̀ ní Akínlàlú, tẹ fi wọ àárín ìlú lọ, tẹ fi lọ pa àwọn èèyàn, we need to know. Governor Adémọ́lá Adélékè, ẹ bá mi share fídíò yìí kọ̀ọ̀kan bàbá mi lára because wọ́n fẹ́ bà ìjọba yín jẹ́. Àwọn olórí burúkú tó lọ ṣiṣẹ́ yẹn, wọ́n fẹ́ bà ìjọba yín jẹ́ and they must brought to book. Ẹni tó bí ọmọ méjì, ẹni tó bí ọmọ méjì, tó bí ọmọ méjì, tó sì rò pé òun ti lọ́jọ́ alẹ́, òun tó ti rò pé òun ti kú òlàgàn, ẹ sọ́dọ̀ gan alẹ́, ẹ wá wò pé you now come out. Irú Àmọ̀tẹ́kùn yẹn, you are so heartless, you are so heartless because you supposed to make a thorough investigation. Ẹ jẹ́ kí ẹ máa bá mi tag Nigerian Police Force. N tó ṣẹlẹ̀ ní Akínlàlú, we deserve to know the truth. N tó ṣẹlẹ̀ ní Akínlàlú, Ọ̀ṣun State deserve to know the truth. N tó ṣẹlẹ̀ ní Akínlàlú, ẹ tó ní ọmọ mẹ́ta, tẹ́ gbọ́ ọmọ méjì pa nínú ọmọ ẹ̀, ẹni bandit, ibo ni bandit gbà wọ Ọ̀ṣun? You guys need to come out. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá yẹn because mi lè mú mọ́ra, mi lè withstand ẹ̀. Ẹni tó bí ọmọ méjì, tẹ̀sí gbọ́ ọmọ méjèèjì pa lọ́wọ́ ẹ̀, ẹ fira yín sípò yẹ ìyá yẹn. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá yẹn.
Alábí méjì Ibrahim tèmi owó ṣe tó kó dé lápamọ́ mi o, á sì lè wọnú ilé.
Ọmọ tèmi wà lọ sí.
Á ti pamọ́ mi o, kíjọba gbàǹkalẹ̀ o, á gbàǹkalẹ̀ tọ̀tọ̀ lẹ́yìn.
Àyọ̀fẹ́ mi.
Ọmọ mi ò lè mọ oyè bá ń jí Ibrahim mi oyè bá ń jí.
Ayọ̀ mi, ayọ̀ mi, wọ́n gbà á lọ́mọ mi jà. Ewé mo fi tó àgbà ṣe mo ṣe.
Graduate ni ó, graduate ni ó.
Mo tọ́jú ọmọ ń jèrè. Ọjọ́ ńlá pa mí lọ́mọ àti tó fi ọmọ pọ́kú lù wá. Ó ló ní ọfọmọ mi bọ́.
Ibrahim oyè bá ń jí, àti pamọ́ mi, àti pamọ́ mi dá ń lóró.
Ọmọ 26 years wọ́n gbà lọ́wọ́
Ológun ọmọ wọ́n ti bá bu ọmọ wa mọ́lẹ̀
Bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ wọ́n padà, bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ ṣe gbé mọ́tò padà wá, wọ́n ti padà wá
Ẹ sọ àwọn ẹni ẹlẹ́ni sí òhò. Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ fún wọn? Ṣé báwọn ọlọ́pàá ṣe máa ṣiṣẹ́ rè?
Wọ́n jó gbogbo ẹ̀ náà.
Mi mọ̀ bóyá èmi ló ń ká lára. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe fídíò yẹn, ní fọwọ́ gbọ́mọ sí, ẹ ní fọwọ́ gbọ́mọ sí. Ẹ bá mi share rẹ̀ kó kọ́ gómìnà wa lára because we deserve to know the truth. Tó ṣẹlẹ̀ bíi ẹgbọ́n.
Ẹ fẹ́ bàjọba gómìnà wa jẹ́, Ọlọ́run ò sì ní gbà fún gbogbo yín. Ńgbà tí Àmọ̀tẹ́kùn bá fi lẹ́ ń jáde tó ń bojú sẹ́mọ̀ pé gbogbo wa ò safe mọ́? Ẹ̀rù ti ń ba everybody, ẹ̀rù ti ń ba everybody, ẹ̀rù ti ń ba everybody. Nígbà tí Àmọ̀tẹ́kùn bá fi ń jáde tó ń bojú, tó ń bojú, tó ń gbé àké jáde láì ṣe cultist, ṣé ti mọ̀ pé à safe mọ́? Wọ́n fẹ́ bà ìjọba gómìnà wa jẹ́. Ọlọ́run ò ní gbà fún yín. Spokesman fún Àmọ̀tẹ́kùn Corps, we deserve to know the truth of what really happened in Akinlalu. Report tẹ́ gbé fún wa, ìlú sọ pé àwọn ò gbà á. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ operate tí lélẹ̀? Ṣé bí gbogbo yín ṣe fẹ́ mọ operate rẹ̀? Ẹ bá mi share fídíò yìí dáadáa kó kan gómìnà wa lára. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ jọ gbogbo yín, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ sọ àwọn ẹni ẹlẹ́ni dàgán alẹ́.